Before you know it, àti bára wa ní wọ́n ti tì wá mọ́lé. Kúrò lọ́jọ́ kejì, wọ́n ti gba adé àjọ. Wọ́n mú Rónkẹ́ tó ń bá wa tọ́jú wọn, wọ́n ti mọ́lé. Wọ́n mú mọ́gàjì mánéjà mi, wọ́n ti mọ́lé. Ajísafẹ́ tán jọ lọ, wọ́n ti mọ́lé. Báàsì tó ń tọ́jú wọn, wọ́n ti mọ́lé. Àtẹ̀mí náà wá jẹ́ márùn.
Àṣé lóòótọ́ ni pé olóore ìlú lòṣìkà ìlú. À ń pè ọ̀rọ̀ ọ̀hún ní òwe, ṣùgbọ́n ó ti ń láàárọ̀ nù lórí ọ̀rọ̀ ti Oríyọmí Hamzat, lórí ti ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ìlú Ìbàdàn. Gbogbo yín pátá náà lẹ ti gbọ́ dáadáa. Òdú ìṣẹ̀lẹ̀ ni tí kì í ṣàìmọ̀ fún olóko, ṣùgbọ́n ẹ wá jẹ́ àwò ó pé ṣó dáa kí àwọn olóòótọ́ kí wọ́n máa kú sípò òṣìkà. Oríyọmí Hamzat, gbajúgbajà sọ̀rọ̀sọ̀rọ̀ orí ẹ̀rọ agbagbe tó fìlú Ìbàdàn ṣe ibùgbé, tí gbogbo èèyàn sì mọ̀ dáadáa pẹ̀lú àwọn ètò rẹ̀ tó máa ń ṣe, bí ti ń jà fún ẹ̀tọ́ àwọn tí wọ́n fẹ́ yàn jẹ, pàápàá jùlọ àwọn tí ó bá kú díẹ̀ káàtó fún tí wọ́n fẹ́ fọwọ́ ọlá fi gbá a lójú. Bẹ́ẹ̀ ló ń yanjú aáwọ̀ láàrin àwọn ìdílé láti ìdílé kan bọ́ síbòmíì. Ọ̀gọ̀ọ̀rọ̀ ni àwọn tó ń tòkèrè wá sọ́dọ̀ Oríyọmí Hamzat, bẹ́ẹ̀ ni àwọn tó ti ìtòsí àwọn yẹn ò lóǹkà rárá o. Ẹ wá jẹ́ àwò ó, ìgbà àkọ́kọ́ kọ́ rèé o tí Oríyọmí Hamzat tí wọ́n ti tì í gbọ̀ngbọ̀ngbọ̀n lọ sí ọgbà ẹ̀wọ̀n. Eléyìí yóò ṣẹ̀yìn iṣẹ́ takuntakun eléyìí tí ó ń ṣe lé abala tí a ti ń jà fẹ́tọ̀ọ́ àwọn ọmọ ènìyàn. Eléyìí tí ń bẹ ńlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ibo gan la wá lérò pé yóò já sí lórí ọ̀rọ̀ tí Oríyọmí Hamzat? Ǹjẹ́ ó wá yẹ kó lóòótọ́ ìlú kí ó wà nípò òṣìkà? Bó o gan ni ọ̀rọ̀ Oríyọmí Hamzat, báwo ló ṣe bẹ̀rẹ̀? Níbo ni ọ̀rọ̀ ọ̀hún ti bẹ̀rẹ̀? Torí pé tí ò bá sí ìdí, ẹ̀gún kì í wà, tàbí ká sọ wípé ẹ̀gún kì í wà láì nídìí. Ẹ wò ó, gbogbo bí ọ̀rọ̀ yìí ti bẹ̀rẹ̀, níbo ni ọ̀rọ̀ Oríyọmí Hamzat ti bẹ̀rẹ̀ gan-an? Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́.
Wà lórí afẹ́fẹ́ lọ́jọ́, wọ́n á ń pè mí pé kí n kúrò lórí afẹ́fẹ́, pé commissioner for works ní kí n kúrò lórí afẹ́fẹ́, Yunus Akíntúndé. Tí mò ń sọ lọ́jọ́ yẹn gan ni ọ̀rọ̀ bíríìjì Àpẹtẹ. Mo lọ síbẹ̀, mo rà àwọn contractor ẹ̀, wọ́n náà sanwó fún yẹn ṣiṣẹ́. Òjò ń bọ̀, àwọn student tó ń gbé bí tójò bá dé, tèmi mọ̀ pé èèyàn ń gbọ́ mi ni mọ̀ pé àwọn tó ń gbọ́ mi pọ̀ tó yẹ. So nígbà tí pé commissioner gan pè gan pé wọ́n ní kí n kúrò láfẹ́fẹ́. The top rédíò tí mo wá gbọ́ l'Àbújá, mo wá gbọ́ pé wọ́n ń sọ̀rọ̀ sí bẹ́ẹ̀. You don't understand?
Ó yé mi.
Ọ̀rọ̀ tí wọ́n mọ̀ pé káwọn máa sọ Wọ́n ń sọ.
ní ọ̀dọ̀ wa bí.
Ìgbà tí mo wá débẹ̀, mo wá ní èmi gbọ́ rédíò kan l'Àbújá o, àwọn ń sọ òdodo. Ìwúwo tí ó bá ṣẹlẹ̀, èmi wọ́n sọ òdodo. Ẹ lọ wo bíríìjì Àpẹtẹ o. And that night I was stopped again. Ìkànnì àwọn ọ̀gá wa, wọ́n fẹ́ kàròyìn, wọ́n kàròyìn aago 10 alẹ́ tán, wọn lọ́dẹ. Àwọn náà ní ẹgbẹ́ nígbò náà ẹ gbọ́dọ̀ sọ ọmọ, get out of this place.
Ẹ sọ.
Get out. Àwọn ọ̀dẹ get out. N kò sì dọ̀ ọjọ́ kejì, wọ́n dẹ̀ fún mi ní lẹ́tà of suspension. Ọ̀gá mi náà ni wọ́n ní ó fún mi. Wọ́n ní kílèrè sí tún fún mi. Ọ̀gá, igi tẹ́ ẹ lọ́ọ́ ni ẹ má jẹ́ wọ́n rán yín sí mi, ẹ má gbà á lọ wọn, ẹ má gbà á jẹ́ lómi ò fún mi kọ́ wà nínú ìwé tán, kọ́ má jẹ́ ìrẹ̀ fún mi. Àkótọ́ mà ní. So mo gbà lẹ́tà, padà gba lẹ́tà yẹn. Wọ́n ráwọn ọ̀gá mi kan tán jó, tínú wọn ń dùn pé wọ́n ti lé lọ. So mo ṣe lọ nìyẹn, tí mo ṣe kúrò bẹ́ẹ̀ nìyẹn. So ibẹ̀, ìgbà tó di ọ̀sẹ̀ kejì tí mo kúrò bẹ́ẹ̀, òun ni òjò burúkú tó rọ̀ yẹn tó gbé yẹn lọ lápẹ́tẹ́ yẹn ló gbé yẹn lọ lórí odò yẹn kankan náà ni.
Tọ́pọ̀lọpọ̀
That same bridge ló gbá àwọn ọmọ Poly Ìbàdàn lọ́gbà yẹn látọ̀ ń gbé lápẹ́tẹ́.
Látìgbà tí ọ̀rọ̀ Oríyọmí Hamzat ti bẹ̀rẹ̀, oríṣiríṣiì ìròrí ọ̀rọ̀ ohun mà ló ti ń jẹyọ. Àwọn kan ní kò jẹ̀bi, àwọn kan ló jẹ̀bi, àwọn kan dẹ̀ ní ó ń pẹ́ dànù. Ṣe bọ́lọ́run ló mọ̀. Gbogbo àwọn tóun náà ti rán lọ sẹ́wọ̀n ńkọ́? Gbogbo àwọn tóun náà ti ní kó wá gbẹnu sí máìkì ńkọ́? Àsìkò tiẹ̀ ló dé kó máa lò ó. Torí ẹ̀ bá máa yọ, borí ẹ̀ ṣe ń yọ, orí ẹ̀ á yọ, borí ẹ̀ ò bá dẹ̀ yọ, ó di gbére nìyẹn. Ǹjẹ́ ẹ̀yin tí ẹ mọ̀ pé kì í ṣe ìgbà àkọ́kọ́ t'Oríyọmí Hamzat máa kó sínú wàhálà ńlá báyìí rèé? Bóyá yẹn ò wá le tó lè, bóyá lè máa wá le jù yẹn lọ, ìyẹn wá kù sọ́wọ́ ìjọba àtàwọn tó ń bá a ṣẹjọ́. Ní ọdún 2017, wọ́n mà ti Oríyọmí Hamzat mọ́ ẹ̀wọ̀n Agodi nìbàdàn. Wọ́n ló pààyàn.
Wọ́n ní Oríyọmí Hamzat pa ọmọ ọkùnrin ọdún 17, 17
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.
10 years. Báyìí kú lọ̀rọ̀ yìí ṣe bẹ̀rẹ̀ o. Wọ́n ní ọmọ yìí, Oríyọmí Hamzat mọ̀ ọ́, òun á sì máa ṣe ìrànwọ́ fáwọn èèyàn. Ó ní àjọ kan tó ń ṣèrànwọ́ fáwọn èèyàn. Orúkọ àjọ yìí ní Make a Future Alive Foundation, tí wọ́n tún mọ̀ sí Ark of Hope Foundation. Ọ̀kan nínú àwọn ọmọ tó wà ní ibi tí wọ́n ti ń tọ́jú àwọn ọmọ aláìní bàbá àti ìyá yìí, òun ni ó déédéé ṣàárẹ̀ lóru ní nǹkan bíi aago 2 òru. Àwọn òṣìṣẹ́ ẹ̀ tí wọ́n ń gbé bẹ̀, wọ́n pè é, "Ọ̀gá Oríyọmí, ara àkọ́nù àwọn ọmọ yìí ò yá o." Òun dẹ̀ ń sáré bọ̀ dìgbàdìgbà pẹ̀lú ọkọ̀ káwọn gbé e délé ìwòsàn. Ní ìgbà tí wọ́n máa délé ìwòsàn, bí wọ́n ti ń lọ, ọmọ kú.
Àwọn ọmọ tá à ń sáàkiri lábẹ́ títì, tá à ń lọ school, tá à ń tọ́ àdúgbò bí tá a ti wá ń tọ́jú wọn, Olóòlù wá jáde, ó wá gba àdúgbò yẹn kọjá ládùúgbò Pàrà. Ọmọ mẹ́ta ló ti kú ládùúgbò yẹn, ọmọ kéékèèké tó ti kú ní àwọn ilé kọ̀ọ̀kan. Ṣùgbọ́n àwọn aládùúgbò yẹn ò mọ̀ pé kọ́lẹ́rà ni jẹ́gẹ́tẹ̀. So Olóòlù wá jáde, ilé tá a dẹ̀ ń gbé, tá a bá ọmọ yẹn sí, ìgbà tí wọ́n á kó wọn lọ, ọmọ kan wá nù wọn wá ń bì, ó ń vomit. Wọ́n ń tọ́jú ẹ̀, wọ́n sà rush ẹ̀ ní ẹ̀ ti súnmọ́ lọ, wọ́n sà gbé lọ sínú ilé yẹn. Ìgbà tó wá dalẹ́, tó wá dìrọ̀lẹ́, ọmọ tí mo ló máa tọ́jú, tó ń supervise wọn, tó wá ó wá pè pé ọmọ báyìí sick o. Ọmọ tó dẹ̀ sick yẹn, kọ̀ǹpútà la máa ń pè, ó ń good gan, but a máa ṣe home trace ọmọ tá a bá rí ààrí home trace ẹ̀ sí dùn ní. Kódà òkúta gbé fọ́tò ẹ̀ sí gbogbo ẹ̀, ààrẹ díẹ̀ àárín kankan bẹ́ẹ̀ ni tó ní. Kódà ó dàbí pé bóyá ó jóná rí ni, bàtà rẹ̀ kan wà tí ó ní àpá iná. Ó dàbí pé kò balance dáadáa, but very brilliant. Gbogbo calculation orí ni ó ti ṣe lábí pé kọ̀ǹpútà. So wọ́n á pè mí nírọ̀lẹ́ pé wọ́n á sọ pé ọmọ kan sì kí ẹ gbé lọ sí hospital. Hospital tá a lọ, hospital ìjọba ni, Basọ̀run health center bí ẹ wá gbé bá mi bẹ̀. Bọ́n sì lọ tán, bọ́n sì lọ tán, èmi dìde, mo yan náà fìlì, mo sì yan náà fìlì tán, mo bọ́nu mọ́tò, mo ń lọ, mo lọ sí Basọ̀run yẹn pé wọ́n bá mi bẹ̀. Mo ṣe níbẹ̀ tí mò ń tẹ hàn ni wọ́n sọ pé àwọn kí n máa bọ̀, ọlọ́pàá ti mú àwọn o. Ọlọ́pàá sì mú àwọn. Àgbà táwọn ń lọ lọ́dọ̀ ìgbọ́n lọ gbé ọmọ ní ọmọ tó sì ọmọ bọ́lọ̀. Àwọn ọlọ́pàá yẹn bẹ̀, wọn ò dúró, wọ́n sáré lọ. Gbọ̀gbà tó ń bọ̀, wọ́n dúró lọ́dọ̀ àwọn ọlọ́pàá yẹn kọ́lọ́pàá lè rí tí wọ́n lọ ṣe. Ọlọ́pàá yẹn náà rí ọmọ pé ọmọ tó sì táwọn rush lọ sí hospital lédè yìí o. Ọlọ́pàá yẹn náà rí pé ọmọ yẹn ti weak, ó rẹ̀ rí kó wà láì wọ́n ibi tó ti dá wọn dúró. A lè máa sọ̀rọ̀ ọmọ yìí lójú títì, ó ti kú, ó ti kú. Let's go to your station. Tábà gbé lọ hospital náà, á ní ìdìwé yín. Tábà lọ sí náà, á ní ìdìwé yín. Ọlọ́run sì ṣeun, tójú yín náà ló fi kú. Ọba ní ká máa lọ sí station. Bá a ti dé station nìyẹn. Station tá a dé ni wọ́n ti pe ẹni tó wà níjọba ń gbà yẹn tó ń wá bí ó ṣe so mímọ́ bì kan already.
Ẹ̀ tí wọ́n ti fẹ́ kàn tẹ́lẹ̀ pé.
Yes, because in fact BPO yẹn, everything, wọ́n ti parí ọ̀rọ̀ nígbà tó wà bẹ́ẹ̀ sọ pé bó ṣe ṣẹlẹ̀ ní, wọ́n kàn change ọ̀rọ̀ yẹn mọ́ wa lọ́wọ́ ni.
Ìwọ.
Ìgbà tílẹ̀ máa mọ́ tọ́rí póríyọmí ni ọ̀rọ̀ náà di áá, ẹni a ti ń wá tẹ́lẹ̀ rèé o, bọ́ síbí oko sákóló wa lénìí. Àwọn tó wà níjọba mọ̀ pé Oríyọmí ti kó sí gàù. Àwọn tó wà níjọba mọ̀ pé wàhálà ńlá ti wọ ọrùn Oríyọmí. Bí wọ́n ṣe kó òun àti gbogbo àwọn tí wọ́n jọ ń tọ́jú àwọn ọmọ tó kù yìí nìyẹn o. Ó di gálu ọlọ́pàá.
Before you know it, àti gbára wa ní wọ́n ti tì wá mọ́lé. Kúrò lọ́jọ́ kejì, wọ́n ti gba adé àjọ. Wọ́n mú Rónkẹ́ tó ń bá wa tọ́jú wọn, Wọ́n ti mọ́lé. Wọ́n mú mọ́gàjì mánéjà mi, wọ́n ti mọ́lé. Àjíṣàfẹ́ tán jọ lọ, wọ́n ti mọ́lé. Báàsì tó ń tọ́jú wọn, wọ́n ti mọ́lé. Àtẹ̀mí náà wá jẹ́ márùn.
Bí odindi ọdún 6 ni wọ́n fi fa ọ̀rọ̀ yìí o. Ọdún 6 gbáko ni wọ́n fi fa ọ̀rọ̀ yìí. Ó ní nígbà náà lòun wá mọ̀ pé orí yeye ní mùgún ta ìṣẹ̀ ló pọ̀. Ní ìgbà tóun wà lẹ́wọ̀n láwọn àsìkò tí wọ́n fi ń fa ẹjọ́ yìí, lóòótọ́ nǹkan bíi oṣù 2.5 ló lò ní Agodi kí wọ́n tó gba béèlì ẹ̀, ṣùgbọ́n ọdún 6 ni wọ́n fi yanjú ọ̀rọ̀ yìí pé òun kọ́ ló pa ọmọ tí wọ́n ń sọ yìí. Ó ní ní nǹkan bíi oṣù 2.5 tí òun fi wà lẹ́wọ̀n yìí, ó ní bóun ṣe ń wọlé ni wọ́dà sọ fóun pé káàbọ̀ o, láti sìn ín lọ, gbogbo mo lè gòkè mo lè sọ tó ní àǹfààní sí kò sírú ẹ̀ mọ́ o, àwa ti gbà á lọ́wọ́ ẹ níbí o, àwa la máa sọ aago tẹ́ ẹ máa ṣe gbogbo nǹkan tẹ́ ẹ bá fẹ́ ṣe. Bó o bá fẹ́ ṣẹ̀yọ́ gan, bí wọ́dà ò bá sí nítòsí, o ò mà lè ríbi lọ. Ó ní nígbà náà lòun ṣẹ̀ṣẹ̀ wá rí i pé wàhálà yìí pọ̀ o, oore níwọ̀n. Ṣóore ò padà dibi mọ́hun lọ́wọ́ báyìí? Àwọn ọmọ tóun ń tọ́jú, tóun ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àánú fún, tóun fi owó òun tọ́jú wọn. Àṣé báyìí ni ọ̀rọ̀ ìjọba ti rí, àṣé báyìí ni ọ̀rọ̀ ilé ẹjọ́, ọ̀rọ̀ ẹ̀wọ̀n àti ètò ìdájọ́ ṣe rí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀pọ̀ àwọn tó wà lẹ́wọ̀n òun ni wọn ò tiẹ̀ kì í ṣe ẹni tó ṣẹ̀. Ó nígbà tí ọ̀rọ̀ náà ń lọ bó ti ń lọ lòun rí i pé eléyìí ti kọjá wọ́n fẹ̀sùn kàn òun pé òun pààyàn. Ọ̀rọ̀ yìí lọ́wọ́ òṣèlú nínú, ọ̀rọ̀ yìí tún lọ́wọ́ àwọn kan tí wọ́n rò pé òun ti tú àṣírí wọn sẹ́yìn. Òun rí i pé àwọn alágbára tó wà nípò òun lòun bá jà, nítorí pé òun gbọ́ pé wọ́n sọ pé àwọn ẹ̀ka tó ń ṣe ètò ìdájọ́ lọ́dún 2017 tá à ń sọ yìí o, wọ́n sọ fún wọn pé kí wọ́n fi òun sẹ́wọ̀n fún ìgbà tó pẹ́ kán tiẹ̀ gbàgbé òun síbẹ̀ ni. Ó ní ngbà náà lòun ti kẹ́kọ̀ọ́ pé bó o bá tiẹ̀ jàre àbí tó bá tiẹ̀ mọ̀pọ̀lọpọ̀ nǹkan, rọra sọ ọ́. Ó tún wáá kọ́ òun pé àwọn tó bá lágbára kò sí ń tọ́ lè fi agbára ṣe o. Gbogbo agbára tí òun bá ní, gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀, òun ni kóun mọ̀ ọ́ bóun ti máa máa ṣàlàyé ẹ̀ fáyé gbọ́ o. Ó ní nígbà tí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ yìí bẹ̀rẹ̀ sí í tàn káàkiri táwọn èèyàn ń gbé oríṣiríṣi àhesọ ọ̀rọ̀, òun ni òun mọ gómìnà Ṣèyí Mákindé tó wà lórí àlééfà báyìí náà. Ó pè òun pé ń gbọ́ báwo lọ̀rọ̀ ṣe rí, òun ò mọ nǹkan kan pa àánú lòun ṣe tí gbogbo ẹ̀ di bó ṣe rí o. Ó ní bí gómìnà Ṣèyí Mákindé ṣe rán àwọn lọ́ọ̀yà wá tó bẹ̀rẹ̀ sí ní gba béèlì òun nìyẹn títí tí tó fi ṣe ẹjọ́ yìí tí gbogbo ẹ̀ fi pin. Ó ní ṣùgbọ́n àwọn èèyàn ń sọ fún gómìnà Ṣèyí Mákindé pé ẹjọ́ ẹ̀ ti pọ̀ jù, ṣèbó Oríyọmí ni, ó rò pé òun mọ̀rọ̀ sọ ni, kóun náà lọ sẹ́wọ̀n kó dúró síbẹ̀, ń bọ́mọ ti kú sákàtà ẹ̀, á mọ̀ pé níbi tá a wà yìí ẹni lágbára ó lè panirun. Láti 2017 tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀, odindi ọdún 6, ẹ rò ó mọ́, òun ló fi fa ọ̀rọ̀ yìí. 2021 nílé ẹjọ́ tó sọ pé Oríyọmí ò jẹ̀bi o, òun kọ́ ló pa ọmọ. Ẹ wá wò ó, láti 2021 Oríyọmí mà tún kó sí wàhálà míì lọ́dún 2024. Báwo lóríyọmí ṣe ṣe látọdún 2021 títí di 2024 tó tún wà nínú rògbòdìyàn míì? Ta gan-an ni Oríyọmí Hamzat kó tó dá Àgídìgbò 88.7 FM sílẹ̀ nílùú Ìbàdàn? Ibo ló ti wá? Àwọn ẹyẹ wo ló ṣú? Ta ló bí ẹ̀? Ṣó fẹ́yàwó? Ṣó bímọ? Báwo làwọn ẹbí ẹ̀? Báwo ni wọ́n ti rí gbogbo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí? Ṣé wọ́n ti ẹ̀ pé ṣàkíyèsí? Ṣé ẹ ti wá mú kàlẹ́ owó, ẹ ti mú kàlẹ́ ọmọ, ẹ ti mú kàlẹ́ àìkú tí í ṣe baálẹ̀ ọ̀rọ̀? Dámilọ́lá Ayọ̀pọ̀lá Ọlọ́runṣẹ̀yẹ lórúkọ mi o. Lónìí, ìrìn àjò nípa Oríyọmí Hamzat tó wà lẹ́wọ̀n lọ́wọ́lọ́wọ́ báyìí pẹ̀lú olórí Ọ̀ọ̀ni tẹ́lẹ̀ rí Sílẹ̀kùnọlá Naomi tí wọ́n mú lọ sí ọgbà ẹ̀wọ̀n kó máa gbébẹ̀ náà látàrí àwọn ọmọ tí wọ́n kú nílùú Ìbàdàn nígbà tí wọ́n fẹ́ẹ́ ṣe ìtọrẹ àánú Kérésìmesì fáwọn ọmọ. Ẹ ṣé o, ìfẹ́ tẹ́ ẹ ní sí wa ní gbogbo ìgbà, àdúpẹ́. Bíṣẹ́ ò bá pẹ́ ni a kì í pẹ́ṣẹ́ o. Oríyọmí Hamzat ni Ó jẹ́ ọmọ bíbí ìlú Ọ̀yọ́, ìjọba ìbílẹ̀ Akínyẹlé tó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ti wá. Bàbá rẹ̀ ní Alhaji Hashimiu Adékúnlé Hamzat tó ti dolóògbé báyìí. Ọ̀pọ̀ la rántí bàbá ẹ̀ sí oníròyìn, akọ̀ròyìn tó ń ṣiṣẹ́ ní NTA Network nígbà náà. Wọ́n mọ bàbá Oríyọmí Hamzat gẹ́gẹ́ bí ẹni tó máa ń ṣe àwọn ètò lórí móhùnmáwòrán NTA níbi tí ó ti máa ń di àwọn alágbára mú ṣinṣin kí wọ́n bá sòótọ́ ọ̀rọ̀ fáwọn aráàlú. Lápá àdàkejì, ìyá rẹ̀ jẹ́ ìyàwó ilé tí kì í ṣiṣẹ́, ṣùgbọ́n ó ń tọ́jú ọmọ, ó ń mójútó lé, ó sì rí i dájú pé òun ṣe ìtọ́jú ọkọ dáadáa. Látàrí ìdí èyí, Oríyọmí àti àwọn àbúrò rẹ̀ àti ẹ̀gbọ́n rẹ̀ àti gbogbo àwọn tí wọ́n jọ ń gbé lásìkò náà, ìyá wọn ni wọ́n máa ń wà pẹ̀lú jù ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, kì í ṣe bàbá wọn, nítorí pé bàbá wọn máa nílò láti lọ síbi iṣẹ́. Ṣé ẹ kúkú mọ̀ pé òòṣà téèyàn bá ń ṣe tó bá fi ojú ẹ̀ hàn ọmọ, irúfẹ́ òòṣà yìí kì í kúkú parun. Ìgbà tí wọ́n bi Oríyọmí Hamzat láwọn àsìkò tí wọ́n bá fọ̀rọ̀ wérọ̀ nípa ìgbésí ayé ẹ̀ pé iṣẹ́ wo gan-an ló wù ú láti kékeré láti ṣe bó bá dàgbà, ó ní iṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́, iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ ni o, bóyá nítorí pé òun rí bí bàbá òun ti ń ṣiṣẹ́ ní rédíò àti ní tẹlifíṣàn. Ó ní pàápàá jùlọ olórí rédíò nígbà tó ń dàgbà, Oríyọmí Hamzat ò ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀rẹ́, rédíò ló fi ń ṣe ẹnì kejì. Ó lóun á máa wò ó pé báwo ló tiẹ̀ ṣe máa ń sọ̀rọ̀ lórí rédíò yìí, òun náà gbọ́dọ̀ sọ̀rọ̀ ńbẹ̀ o. Bóun tí wọ́n ń dàgbà sí, tí iye òun túbọ̀ ń sọ, tí ọpọlọ òun túbọ̀ ń gbèrú sí i, òun rí àwọn ipa ribiribi tí rédíò ń kó nínú àwùjọ wa. Àtìgbà náà lòun ti sọ pé iṣẹ́ rédíò yìí òun máa mú un lọ́kùnkúndùn ni. Lápá àbòmí ẹ̀wẹ̀, lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú kó máa ṣàánú fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, ó lóun máa gbé sàdánkátà àti òṣùbà káre fún ìyá òun o, nítorí pé ní ìgbà tí àwọn ń dàgbà, afúnimáwòbẹ̀ nìyá òun. Ìyá òun jẹ́ ìyá gbogbo ayé. Gbogbo nǹkan tí ìyá òun bá lè fún yàn ló máa fún yàn tọkàntọkàn, tayọ̀tayọ̀. Á fún wọn ní nǹkan pẹ̀lú òótọ́ ọnú, kì í sì í fún wọn ní nǹkan kan àbí kó ṣàánú fáwọn èèyàn tó dé pé ó ní nǹkan kan tó fẹ́ gbà lọ́wọ́ wọn. Bàbá rẹ̀ náà sì ti fi hàn án láwọn ọ̀nà tí mídíà, ìyẹn rédíò àti tẹlifíṣàn, tí wọ́n fi ń ṣoore fọ́mọ aráyé, tí wọ́n sì fi ń yí àwùjọ padà sí dáadáa. Ó ní òun máa ń wo bí bàbá òun ti máa ń dúró ti àwọn alágbára, tó máa jàfẹ́tọ̀ọ́ àwọn ẹni tí ò lágbára, tí á sọ òótọ́ ọ̀rọ̀. Ó ní látàrí bẹ́ẹ̀, ní ìsinyìí tí àwọn èèyàn bá ń wò wọ́n pé òun ń jàfẹ́tọ̀ọ́ àwọn èèyàn àbí òun ń ṣàánú ara ìyá àti bàbá òun, òun lòun ti kọ́ o. Ó ní bí wọ́n bá máa wá sọ wá ní òun ò ń ṣẹni tó máa jẹ́ èèyàn pàtàkì bẹ́ẹ̀ yẹn láwùjọ, tàti ẹ̀ ló fẹ́ mọ̀ òun tí kì bá ṣe ti bàbá òun. Ó ní bẹ́ẹ̀ ni, ọlá àbàtà ló ń mọ́dọ̀ ṣàn, ọlá bàbá ní mọ́mọ́ yàn. Bẹ́ẹ̀ ni, ọmọ Kúnlé Hamzat lòun. Ó nígbà tí bàbá òun wà láyé, orúkọ bàbá òun á máa ṣí ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀kùn fóun. Bóun bá débì kan, bóun bá ní ọmọ Kúnlé Hamzat lòun, gbogbo wọn á ní áá, ọmọ bàbá, kí la lè ṣe fún ẹ o. Ìgbà tóun tiẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbèrú díẹ̀díẹ̀ lẹ́ka iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, àwọn iṣẹ́ tí bàbá òun ti ṣe lẹ̀ lòun bẹ̀rẹ̀ sí ní fi ṣe àtẹ̀gùn ọ̀la. Àwọn iṣẹ́ yìí lòun fi ń ṣe àtẹ̀gùn tóun fi ń mọ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Ṣùgbọ́n bí ó ti jẹ́ wípé orúkọ yìí ń ṣílẹ̀kùn fóun, ó tún jẹ́ nǹkan tí òun ò gbọ́dọ̀ ṣìlò, nítorí pé bàbá òun ti ṣiṣẹ́ sílẹ̀, òun ò gbọ́dọ̀ bà orúkọ náà jẹ́. Gbogbo nǹkan tó bá gbà lòun gbọ́dọ̀ fún un, kóun máa dúró lórí òótọ́ ọnú, kóun máa dúró lórí ìjàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn, kóun dẹ̀ dúró lórí kéèyàn máa ṣe iṣẹ́ rẹ̀ tọkàntọkàn láì fi igbá kan bọ̀kan nínú. Látàrí èyí o, gbogbo iṣẹ́ tí bàbá òun ṣe, Kúnlé Hamzat, òun lòun bẹ̀rẹ̀ sí ní ṣe dáadáa sí i, nítorí pé orúkọ rere sàn ju wúrà àti fàdákà lọ. Kó tó wá di pé Oríyọmí Hamzat di ẹni tó ní iléeṣẹ́ rédíò tirẹ̀, Ó ti gba àmì ẹ̀yẹ látọ̀dọ̀ International Humanitarian Service Award látàrí gbogbo àwọn iṣẹ́ ribiribi tó tiẹ̀ ti gbé ṣe láyé àwọn èèyàn látàrí bó ti ń ṣàánú. Ó nígbà tí òun wà lẹ́wọ̀n fóṣù 2 kó tóó di pé wọ́n padà kó òun yan lẹ́yìn ọdún 6 tó ṣẹ̀ṣẹ̀ wáá yọ orúkọ òun kúrò. Ọ̀pọ̀ rò pé òpin mà ti dé nìyẹn. Ọ̀pọ̀ rò pé ọ̀ ń mà ti tán foríyọmí Hamzat, bó ló ti fẹ́ bẹ̀rẹ̀. Ó ní ọ̀kan lára àwọn nǹkan kan tí àwọn tí wọ́n bòun ṣe ẹjọ́ fi bá àwọn jàǹgbà náà ni pé ilé ọmọ aláìníyàá tóun ń forúkọ sílẹ̀ lọ́dọ̀ àjọ Corporate Affairs Commission, ìyẹn CAC, òun ni ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́. Àmọ́ àwọn nǹkan míì wà tó yẹ kóun forúkọ sílẹ̀ tí òun ò tiẹ̀ fi orúkọ wọn sílẹ̀ tó lóun ò mọ̀ bó yẹ kóun fi àwọn orúkọ yẹn sílẹ̀. Ẹ̀rù bẹ̀rẹ̀ sí í bà òun pé ha, bó bá da ẹjọ́ yìí rú pé òun ní ilé ọmọ aláìníyàá tóun ò fi orúkọ wọn sílẹ̀ lábẹ́ ìjọba, ṣé wàhálà yìí ò ní pọ̀? Àwọn èèyàn gan lè wò ó pé ẹni tá a tiẹ̀ ń gbèjà láwùjọ, àṣerọ́ tiẹ̀ ló ń pa. Àwọn èèyàn á bẹ̀rẹ̀ sí béèrè pé kí ló mú òun náà tí ò forúkọ sílẹ̀. Ó níyẹn lásán, ó bẹ̀rẹ̀ sí ní já àwọn láyà. Lẹ́yìn àwọn ọdún díẹ̀ tí òun ti kúrò ní Agodi, tó dẹ̀ ti yọ orúkọ òun kúrò nínú rògbòdìyàn, òun lòun dá Àgídìgbò sílẹ̀. Ṣùgbọ́n báwọn èèyàn ò bá mọ̀, ó yẹ kóun sọ ọ́, torí pé Àgídìgbò ló ti bẹ̀rẹ̀ látọdún 2017, ṣùgbọ́n kì í ṣe rédíò tí ẹnìkan kàn lè wọbẹ̀ ṣáá kó jókòó orí atẹ́gùn, online radio làgídìgbò, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló nílò kéèyàn tó lè dá rédíò tiẹ̀ sílẹ̀ téèyàn máa lè wọlé jókòó tá a lọ́fíìsì tí wọ́n á lè máa ṣètò tí kò ní jórí atẹ́gùn lásán ni wọ́n á ti máa gbóhùn sáfẹ́fẹ́. Owó wà ń bẹ̀, ohun èlò wà ń bẹ̀, wàá tún gba láísẹ̀nsì lọ́dọ̀ ìjọba. Ó lẹ́rìn òrẹ́yìn Oríyọmí Hamzat màdẹni tó ní rédíò tirẹ̀ Àgídìgbò, léyìí tó túmọ̀ sí pé èní kọ́, ó ti pẹ́ tó ti ń ṣiṣẹ́ lọ sí gbogbo àwọn ọ̀nà yìí. Ó nínú bàbá àwọn á máa dùn nítorí pé lára àwọn nǹkan tó wù bàbá kí bàbá gbé ṣe kí bàbá tó kú, òun ni pé kí bàbá ní rédíò tọ̀dọ̀ tiwọn, ṣùgbọ́n tí ò ṣeé ṣe. Lẹ́yìn ọ̀rẹ̀yìn, Àgídìgbò ó ti wá di nǹkan tí àwọn mọ̀lẹ́bí Oríyọmí Hamzat lè tọ́ka sí pé áá, iléeṣẹ́ rédíò yìí mọ̀lẹ́bí Oríyọmí ló ní. Àgídìgbò FM ní ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí iléeṣẹ́ rédíò téèyàn ti lè wá ṣàlàyé àwọn tó ń ṣẹlẹ̀ sí kí wọ́n bá a kọ̀yà ń bẹ́ẹ̀ mẹ́tò kọ́kọ́rọ́ alátẹ. Ẹ mọ ohun tó ń ṣe lórí ètò yìí àbí? Ìyẹn wà lápá ibì kan. Oríyọmí Hamzat náà kó tó wá dẹni tó ní iléeṣẹ́ rédíò tirẹ̀, ó ti ṣiṣẹ́ lọ́dọ̀ àwọn èèyàn náà rí o. Òun náà ti ṣiṣẹ́ lóríṣiríṣi àwọn ibi. Ìgbà tí mò ń sọ̀rọ̀, mo sọ̀rọ̀ bí tó ti bí àbí mo sọ̀rọ̀ bàbá rẹ̀. Oríyọmí Hamzat lọ léèwé o. Ó parí ẹ̀kọ́ ìwé 10 ní Ìrókò Community Grammar School kó tó lọ sí Ọ̀yọ́ State School of Sciences, níbi tó ti gba ìwé ẹ̀rí dípílọ́mà nínú ìmọ̀ geology ní the Polytechnic Ìbàdàn. Lẹ́yìn èyí, ó tẹ̀síwájú lọ kọ́ ẹ̀kọ́ nípa ìmọ̀ ìgbóhùnsáfẹ́fẹ́, ìyẹn mass communication, ní Èrúwà tí wọ́n mọ̀ sí Adéṣeun Ògúndòyìn Polytechnic Èrúwà nígbà tá a wà yìí. Ní oṣù kọkànlá ọdún 2023, Hamzat gba BSc nínú Linguistics and Language Arts láti University of Ibadan. Kó tó dẹni tó sọ pé òun náà ní iléeṣẹ́ rédíò tirẹ̀, ó ti ṣiṣẹ́ gẹ́gẹ́ bí akọ̀ròyìn fún ìwé ìròyìn The Guardian. Ó ti ṣiṣẹ́ ní Broadcasting Corporation ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn BCOS, nílé akéde nìbàdàn. Ó ti ṣiṣẹ́ ní FRSC, Ray Power, 32 FM 94.9, lọ́pọ̀lọpọ̀ àwọn bí oríṣiríṣi ló ti ṣiṣẹ́. Kódà ó ṣiṣẹ́ pẹ̀lú Yínká Ayéfẹ́lẹ́ ní Fresh FM. Àmọ́ ṣá, ọ̀kan gbòógì lára Àwọn iṣẹ́ pàtàkì tí Oríyọmí Hamzat ṣe tí àwọn èèyàn ò lè gbàgbé òun ni ọ̀rọ̀ Timothy Adégòkè, ẹni tó kú sí òtẹ́ẹ̀lì kan nílùú Ọ̀ṣun, tí wọ́n ní pòtẹ́ẹ̀lì olówó kan ló ní, débi pé àwọn alágbára fẹ́ẹ́ fi ọwọ́ ọlá da ẹjọ́ náà rú, tí Oríyọmí Hamzat gbé gbogbo ọ̀rọ̀ yìí síta tí gbogbo èèyàn gbọ́ sí i. Bẹ́ẹ̀ rántí ọ̀rọ̀ náà. Oríyọmí Hamzat tún ní foundation kan níbi tó ti ń tọ́jú àwọn ọmọ aláìní, tó ń rán wọn lọ síléèwé, tó sì ń bọ́ wọn oúnjẹ, omi, aṣọ àti gbogbo nǹkan tí wọ́n bá nílò. Oríyọmí Hamzat rèé o. Kó tóó di Oríyọmí Hamzat ẹgbẹ́nu sí máìkì ẹ̀kọ́ ọmọ Nàìjíríà kálẹ̀, Oríyọmí Abdulrahman Hamzat, olùdásílẹ̀ Àgídìgbò 8.7 FM nílùú Ìbàdàn, tí ọ̀pọ̀lọpọ̀ lè mọ̀ ní ìsìn gẹ́gẹ́ bí ẹni tó wà ní ẹ̀wọ̀n tí wọn ò jẹ́ kán gba béèlì wọn látàrí àwọn ọmọ kéékèèké tí wọ́n kú lọ́sẹ̀ tó lọ. Báyìí ni Oríyọmí Hamzat ṣe rìnrìn ìgbésí ayé ẹ̀ o kó tóó dẹni tó ní iléeṣẹ́ rédíò. 2017, wọ́n fẹ̀sùn kàn án pé ó pààyàn. Oṣù 2.5 ló lò lẹ́wọ̀n kó tó gba béèlì ẹ̀. Ọdún 6 ló fi ṣe case. Ká máa wo ibi tí ẹjọ́ yìí náà tó máa padà já sí.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.